Àwọn òǹwòye òṣèlú àti ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n mà ti ránṣẹ́ sí olórí oko orílẹ̀‐èdè yìí, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé páńṣá ò fura, páńṣá jáná, àjà ò fura, àjà mà jìn, bónílé ò bá fura, olè ní òkò. Wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò yìí, àfi kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó má lọ ṣe ọ̀rọ̀ ara ẹ̀ ní ojúlá alákànfin sọ́rí. Wọ́n ní kí omi kó má bàa tẹ̀yìn gbọ́ ìgbín lẹ́nu, nítorí pé àwọn àgbà Yorùbá wọ́n lọ́wọ́ bọ̀, wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn báyìí làádẹ́ẹ̀dẹ́ o. Bí nǹkan sì ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ kó padà yíwọ́ mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ pátápátá. Ǹjẹ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan-an? Kí ni ìdí tí wọ́n fi ní kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lọ fura? Ó mà ní lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà tó ti ń mẹ́ẹ̀ gidigidi. Ẹ rántí pé láti nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìní ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ló wá dàbí pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí àwọn apààyàn àti ajínigbé sílẹ̀, nítorí pé níṣe ni wọ́n á múra kankankan sí gidigidi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá láàrin gbùngbùn ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Middle Belt tàbí North Central, táwọn ìpínlẹ̀ bíi Kwara, Kogi, Benue, Plateau àti Niger tí wọ́n wà níbẹ̀ pẹ̀lú Nasarawa. Níṣe ìní ìjínigbé àti ìpànìyàn ló tún wá lágbára níbẹ̀. Eléyìí inú sì fẹ́ jẹ́ kí gbogbo ọ̀rọ̀ kó máa dàrú gidigidi lórílẹ̀‐èdè Nàìjíríà. Inú ọ̀sẹ̀ yìí tiẹ̀ ní ariwo ńlá ló mà tún sọ lórí ètò ààbò Nàìjíríà, nígbà tí àwọn Fúlàní apààyàn tíjọba ń pè ní bandit tó ya wọ ṣọ́ọ̀ṣì kan tí wọ́n ń pè ní ṣọ́ọ̀ṣì Christ Apostolic Church, CAC, tó wà ní ìlú Eruku ní ìpínlẹ̀ Kwara, níbi tí wọ́n ti fẹ̀mí èèyàn bíi mẹ́ta ṣòfò, tó sì kó àwọn ọmọ ìjọ tí ò dín 35, 35 church members, tó kó wọn wọgbó lọ, tán jí wọn gbé. Yàtọ̀ sílẹ̀ náà, síwájú ìṣẹ̀lẹ̀ náà, ní iléèwé Government Girls Comprehensive Secondary School tó wà ní ìlú Madaganku Asagu ní ìpínlẹ̀ Kebbi, níṣẹ́ làwọn oníṣẹ́ ibi náà níṣẹ́ náà máa ya wọ iléèwé náà, tó sì jẹ́ àwọn akẹ́kọ̀ọ́ obìnrin tí wọ́n jẹ́ bíi 25, 25 pupils, tí wọ́n jí wọn kó, tí wọ́n kó wọn wọgbó lọ. Dásìkò tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lè ń ṣàkóso ìròyìn yìí, ẹni wọn ò tí ì fi àwọn ọmọbìnrin náà, ẹni wọn ò tí ì fi wọ́n sílẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé àwọn tó jí kó nú ṣọ́ọ̀ṣì CAC Òkè Ìṣẹ́gun ní ìlú Eruku, wọ́n ti ń béèrè bílíọ̀nù 3 náírà, ₦3 billion, lọ́wọ́ wọn. Ṣá o, àwọn òǹwòye àti ọ̀jọ̀gbọ́n nínú òṣèlú ń jẹ́ kó di mọ̀ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ wọ́n láfi kí Tinubu kó lọ fura. Wọ́n ní ṣó rántí pé àwọn alágbára kan, pàápàá àwọn olóṣèlú kan, ti ń jẹ́ kó di mọ̀ pé kò sọ́nà tó lè fẹ́ gbé gbà, kò ní ṣe sáà kejì lọ́dún 2027. Wọ́n ní kí Tinubu má mú ọ̀rọ̀ ní kékeré, kó má wò kóun jẹ́ olórí Nàìjíríà o. Wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe lábẹ́lẹ̀ lórí ẹ̀, ó ṣeé ṣe kó kọjá ẹ̀mí ẹ̀. Wọ́n ní kó lọ ṣèwádìí dáadáa, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn alágbára kan ló wà lẹ́yìn bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ń dàrú gidigidi báyìí, láti jẹ́ kí wọ́n lo ọ̀rọ̀ náà láti fi lé Tinubu kúrò lórí àlééfà. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé kó lọ rántí pé bí wọ́n ṣe yọ ààrẹ tẹ́lẹ̀, Ọ̀mọ̀wé Goodluck Jonathan náà rèé, wọn lọ́gbọ́n tán lò fún Jonathan iná tó ti fẹ́ máa lò fóun náà, àfi kó lọ ṣọ́ra, kó sì lọ fura gidigidi lásìkò.